Ah, ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ Yorùbá, a kú oríire, òmìnira ti dé, ìfọ̀kànbalẹ̀ ti dé. Ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, torí pé kí ni? Ìròyìn ayọ̀ méjì ó ti ṣẹlẹ̀. Òmìnira ti dé, ọmọ Yorùbá, ìfọ̀kànbalẹ̀ ti dé. Kábíyèsí Elédùmarè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire. Ẹ jẹ́ kí inú wa bẹ̀rẹ̀ sí ní máa dùn, torí pé kí ni? Ọlọ́run ti gbọ́ àdúrà wa, ariwo wa kò já sásán. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé mi sọ fún yín? Mo ní táwa bá ń pariwo, tẹ́yìn bá ń bá wa comment, tẹ́ ń share, tẹ́ ń like, tẹ́ ń subscribe, ẹ mọ̀ pé tá a bá ṣe fídíò tán, àwọn kan wà lára àwọn tó ń fìyà jẹ wá, tó ń pa wá, tó ń ṣe gbogbo ẹ̀, àwọn náà máa ń wo fídíò wa. Even gan up to international level, ọmọ àwọn international communities ọmọ ń wo àwọn fídíò tá à ń ṣe yìí. Kò wá ṣe pọ́n wò lásán o, ọ máa ń wò, ọ máa analyze ẹ̀. Ṣé nǹkan tó mọ̀ yìí sọ, ṣáwọn tó ń wò, ṣé wọ́n gbà gbọ́? Ṣọ́ faramọ́? Ṣé ohun tó ń sọ, ṣé àjọ ọmọ gbogbo wọn ni? Gbogbo nǹkan bẹ́ẹ̀ làwọn tó máa analyze fídíò máa ń wò up to international community level. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Bàbá Tinubu, wọ́n ti ṣe nǹkan méjì kan fún wa tó yẹ pé a lè má gbàgbé wọn tó máa fi kú. Ah, ṣé mi sọ fún yín? Yín ní yín ní kẹ́ni lè ṣe míì. Tá a bá ń sọ̀rọ̀ bàbá Tinubu ń gbà míì, inú a máa bí ẹlòmíì, a máa ní máa bí ti gbowó, ó ti dalẹ̀, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Mo sọ fún yín, mo ní mo wà nù system. Yes, tá a bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, kò ṣókùnkùn sí mi, because mo wà ní àwọn founding committee ẹ̀. Mo wà náà tó jẹ́ wípé ó ń jókòó, kí la fẹ́ ṣe, kí la fẹ́. So gbogbo nǹkan tèmi mọ̀ kò jẹ́ kémi lè kẹ̀yìn sí Yorùbá Nation, nítorí pé kí ni? Torí pé àwa mọ bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mọ bó ṣe ń lọ lẹ máa rí tó máa jáde, tó máa bú Gbòho, tó máa bú bàbá Akíntóyè, tó máa bú àwọn leaders wa, because they don't know what is going on. Báwọn dẹ̀ ṣe fẹ́, àwọn fẹ́ kó jó bí iná gbà. Things are not done that way. Ṣísẹ̀ ń tẹ̀lé òun lọ̀rọ̀ ìmú ilé ayé ìgan, ṣísẹ̀ ń tẹ̀lé ni. Ọmọ Yorùbá, lálàkọ́kọ́, mo nómìnira ti dé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti mú ìlérí wọn ṣe fáwọn ọmọ Yorùbá. Inú mi dùn pé gbogbo àná láti rí píkṣọ̀ bàbá wa Olóyè Sunday Igboho tó circulate káàkiri ní ibi tí wọ́n wà. Ẹ̀yin tẹ́ bá mọ ibi tó wà, ẹ mọ̀. Tẹ́ bá dẹ̀ ti mọ̀, ẹ mọ̀. Débi pé Ọlọ́run ti ń gbà ṣàkóso. Ìjọ kìíní àná là ń pariwo freedom for Chief Sunday Igboho, là ń pariwo pé kó fi account wọn sílẹ̀, kó tú wọn lẹ̀, kó ní access account wọn. Mo ní ayọ̀ láti sọ fún yín pé lórí gbogbo nǹkan tí mo dárúkọ yìí, èsì ayọ̀ ti wà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dẹ̀ jẹ́ ká ṣàdúrà fún bàbá wa Olóyè Sunday Igboho wípé bògo ti jẹ́ tọlọ́run, gbogbo ìkólọ wọn nílọ́pọ̀ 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 nílọ́pọ̀, Ọlọ́run á ṣe fún wọn, because ẹni téèyàn lè gbẹ́kẹ̀lé òun lolóyè Sunday Igboho. Ọlọ́run nìkan ló ṣe gbẹ́kẹ̀lé, torí òun nìkan lọ́ba tí ò ń tọ̀yàn. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó yẹ pé àwọn ló ní dalẹ̀, wọn ní tọ̀yàn láéláé. Lára wọn lolóyè Sunday Igboho wà. Ẹni téèyàn lè fọkàn tọ́ ni, ẹni téèyàn lè fọ tí ọkọ̀ èèyàn lè balẹ̀ lé lórí. Olóyè Sunday Igboho jẹ́ kánú àwọn èèyàn yẹn. Ẹ lọ fọkàn. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bó ṣe ń lọ, tẹ́ ẹ̀ ń pariwo ó ti di APC, ó ti ṣe kinní kan, torí pé bó ṣe dé sílé, ẹ̀ gbọ́ kọ́ máa bú bàbá Tinubu, ẹ̀ gbọ́ kọ́ máa sọ̀rọ̀ burúkú nípa wọn. Báwo ló ṣe fẹ́ sọ sórí tí yóò pè ní ìyẹn yìí tẹ́ ń sọ̀rọ̀ àlùfàṣàmù bá wí o, kò ń ṣe ìyá àti bàbá mi. Ọmọ Yorùbá, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Èsì ayọ̀ ti dé, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire. Ẹ send fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé kí wọ́n mọ̀ pé ìjà wọn kò já sásán, ariwo wọn kò já sásán lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ìṣe àníròyìn ayọ̀ ti dé, mo sì máa là á fún yín. Mo sọ, mo ní ìròyìn ayọ̀ méjì ni mi ì tiẹ̀ tí sọ kankan débi tẹ́ máa gbọ́ nǹkan kan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. Ọmọ Yorùbá, ẹ má jà tọra wa, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ bó bá ṣe rí. Ẹ wò àsìkò tá a wà yìí, Èmi ò ready láti máa pọ́n jẹ́ǹbẹ̀ lákìsà. Ohun tá a bá rí, ká sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. No, wọ́n lè má dá sí wa tẹ́lẹ̀, ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń ṣe àwọn nǹkan kan táyà èmi gan ń já, tí mi lè sọ pé tí mi lè bá ronú láyé yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, wọ́n ti give standing order, wọ́n ti give instruction. Gbogbo ohun tá à ń pariwo láti ọjọ́ yìí, ó ti di pẹ̀tẹ́lẹ̀. Kódà bàbá wa olóyè Sunday Igboho, wọ́n ń dúpẹ́, wọ́n rawọ́ ọpẹ́, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gudugudu méje yàyà mẹ́fà tí bàbá Tinubu ń ṣe fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Owó kọ́ ni gbogbo nǹkan. Ẹ wo aláwọ̀kọ́, nígbà tí wàhálà pọ̀, ṣèbí àkọsọ kọ́kọ́ fẹ̀yìn ni onílé ọlọ́nà ni bàbá wa olóyè Sunday Igboho. Ah, omi ti wà lámù, ó ti kún dẹ́mdẹ́m kójò tó rọ̀. So ẹ̀yin tí ẹ ò bá mọ ohun tó ń lọ, nǹkan ẹ̀kọ́ ni mo sì sọ o. Tẹ́ ẹ bá mọ ohun tó ń lọ, ẹni tó bá ń bú, ẹni tó bá jọmọ Yorùbá Nation táwa ń bú bàbá Tinubu lọ́wọ́ yìí, ẹ nífẹ̀ẹ́ Ìgbòho ni, ẹ dẹ̀ nífẹ̀ẹ́ ìrìn àjò tá a gbé dání. Tẹ́ bá nífẹ̀ẹ́ Ìgbòho lọ́wọ́ yìí, ẹ bẹ́ẹ̀ bá lè dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu, ẹ fi wọ́n lẹ̀. Torí pé kí ni? Àwọn àṣírí kan wà tá a sì máa gbé síta tẹ́ máa gbọ́. Ó dá mi lójú pé nígbà tá a bá gbé àwọn nǹkan yẹn síta tí gbogbo yín gbọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní tọrọ dáríjì lọ́wọ́ ẹlẹ́dàá bàbá Tinubu. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo ohun tó lóye Sunday Igboho fẹ́ ṣe ń sìn yìí, ó ti bọ́wọ́ ẹ̀rọ dé. Fẹ́yìn tẹ́ bá ti ra àwọn pictures, màá post ẹ̀ sí community mi, tàbí kí n post ẹ̀ sórí, ok, màá post ẹ̀ sórí fans page mi. Ọmọ Yorùbá, a kú oríire. Owó nìkan kọ́ o. Ẹlẹ́kejì tí mo wá fẹ́ sọ yìí, ṣé kí n sọ ni àbí kí n má ì tí ì sọ? Torí pépà gan ì tí ì gbé, àfàwọn pépà kọ̀ọ̀kan tó máa ń gbé intel ṣe wọ́n àwọn oníṣẹ́ kan wà, intel nìkan ló máa ń gbé jáde ní tiwọn, wọ́n gbé breaking news. Tó bá dé gbé breaking news, á jẹ́ very serious something. Kò ń ṣe pé tàmẹ̀dù kan kú, ẹ lágbájá kan. They are very very strict in their publishing. Kódà kéèyàn tó lè bọ́ sórí group yẹn tẹ́ ẹ̀ fi máa rí nǹkan yẹn, ó ní iye tá à ń sọ lóṣooṣù. I'm paying nothing less than 200,000 fún àwọn information yẹn. Ọmọ Yorùbá, kó tó wá ní kí mo bọ́ sí ìpele kejì, ẹ support mi. Mo sọ fún yín pé mo fẹ́ ṣí studio. Mi ò ṣí sí Ghana mọ́, mi ò ṣí sí Kotonu mọ́. Ilẹ̀ Yorùbá ìgangan mo tí ó kọ́ fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Mo need the support ẹ̀yin èèyàn wa lọ́pọ̀lọpọ̀. Gbogbo wa la mọ̀ condition Nàìjíríà, kò sí iná, tó túmọ̀ sí pé a máa ní láti get generator àti solar. A dẹ̀ máa set up studio, a máa ṣe gbogbo ẹ̀. A lè ná nothing less than 15 million fún gbogbo àwọn irinṣẹ́, everything tá a máa lò. Ẹni tó lọ́ọ́ bá bùkún fún kó support wa. Be you anybody, ẹ support mi, inú mi á dùn. Ení tere, èjì tere, ẹ support mi. Kò possible kí tún lọ máa da ṣe Sunday Igboho láàmú. Mo fi Ọlọ́run alààyè búra fún yín, tí n bá gbé fóònù ní sínsìn tàbí tí n bá lọ bá àbúrò olóyè Sunday Igboho, bí wọ́n ní gbogbo ẹ̀ wọ́n á fún mi nìtọ́ bá níbẹ̀, but kò bọ̀, kò pọ́n mi lé, kò dáa tó, torí mo mọ condition tó wà. Torí ẹ̀ ló ṣe ń yà mí lẹ́nu tí mò ń rẹ́rìn nígbà táwọn ó ti gbowó, ó ti ṣe kinní kan, wọ́n á gbowó mi ní mọ̀. Kò possible now. Àfẹni tí ó bá mọ relationship èmi àti wọn ló máa ní mi ní mọ̀. Ọmọ Yorùbá, ẹ support mi. Mo nídìí wọn lọ́gbọ́n ọmọ Yorùbá káàkiri àgbára ẹ lásìkò yìí. Mo fẹ́ set up studio tó máa dàbí online radio. I'm working seriously towards it. Ilé dẹ̀ mo fẹ́ ṣe sí, Nàìjíríà mo fẹ́ ṣe sí. Ọmọ Yorùbá, a lot of things lè máa bẹ̀rẹ̀ sí ní máa rí. Mo ní nǹkan tó pọ̀. Mo ní research department, mo ní interview department, a lot of department ni mo ní, tó dẹ̀ jẹ́ pé wọ́n á máa feed yín on a daily basis consistently. Kọ́ ló ń ṣàánú. Owó ni ò tí ì sí. Tówó bá wà, àrà wà tí mo fẹ́ dá bọ̀ mi tí ní sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo fẹ́ ṣe síta. Lágbára Ọlọ́run ọba tí mo sọ yìí náà, ọ̀pọ̀ Ọlọ́run dé káwọn elétí burúkú àtẹlẹ́nu tí ò da kàn fẹnu sí.
Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe. Ẹ support wa sórí 0214168704, 0214168704. GTB, Williams Olúwatósìn Ìyanu lè máa rí lórí ẹ̀, 0214168704. Fẹ́yìn tẹ́ bá dẹ́ fẹ́ pé wà, tẹ́ fẹ́ gbé polówó ọjà fún wa, gbé fẹ́ bá a sọ one or two things, ẹ pè wá sórí +229 01 57 74 79 70. Lẹ́ẹ̀kan sí, +229 01 57 74 79 70. WhatsApp number mi nìyẹn, tàbí 08176034216, 08176034216. WhatsApp only ni o. Now, ẹ yẹ ká padà síbi tí a ti ń bọ̀ tẹ́lẹ̀. Ọmọ Yorùbá, èmi ò gbowó lọ́wọ́ bá Tinubu o, olóyè ò gbowó o, a gbowó lọ́wọ́ olóṣèlú o. Tá a bá gbowó lọ́wọ́ olóṣèlú ni, mi ní wá bá yín kẹ́ support mi kí mo fẹ́ ṣí online radio, pé mo fẹ́ ṣí studio. Mi ní wá bá yín o. Tó bá wà nílẹ̀, kò sówó, kò épin ní òsì nílẹ̀. Ẹ support mi torí expenses, owó tí mò ń ná nílùú yìí lóṣù kan, mi ì ná nothing less than 4 million. Owó tó lè wúlò fún mi tí bá wà Nàìjíríà gan, mi lè ná 1 million, 1 million báwo? Mi lè ná 500,000, àtóúnjẹ àtìlé àtẹ, mi lè ná 500. Kí ni mo fẹ́ jẹ? Owó ńlá tí mo lè san ni bí owó school ọmọ tàbí nǹkan kan inú. Ẹ support mi, ẹ tì mí lẹ́yìn. Tí mọ́tò tí mo ní mo nídìí náà, mo sì wà lórí ẹ̀. Ẹni tó lọ́n bá book fún, bóyá ẹni mọ́tò mẹ́rin, márùn-ún, ẹ̀rẹ̀ òpin jẹ́ gbélé fún mi, mind anyone, ẹ support mi. Now, ká padà síbi tá a ti ń bọ̀. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ ti dé o. Àfẹni tó bá sọ pé ẹ kí lẹ kọ, ẹ mọ̀ pé mi ò support olóṣèlú, mi ìdẹ̀ kí n po, mi kì í campaign for olóṣèlú, mi sì kì í kò kàn mí. But tá bá rí táwọn bàbá wa bá ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká sọ. Tó bá ṣe nǹkan, bá ṣe máa expose wọn, tó bá ṣe nǹkan burúkú, tó bá ṣe tó dáa náà, ẹ jẹ́ ká sọ. Eléyìí tí bàbá Tinubu ti ṣe kankan sìn, wọ́n ṣe mọ́jú èní yìí. Yes, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n ṣe kankan mọ́jú èní yìí. Tí n bá sọ fún yín, ẹ lè má gbàgbọ́. Èmi mo sọ bẹ́ẹ̀, mi ìyọ́sọ̀nà, mò ń sọ lójú gbogbo ayé. Bàbá Tinubu ṣe kankan tó jẹ́ wípé a lè believe, but èmi máa sọ, màá wá fìdí ẹ̀, màá fìdí ẹ̀ rí, màá fi múlẹ̀ fún yín kó tó di pé màá sọrú nǹkan báyìí. Ẹ jẹ́ a sáré dé òkè ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá ẹ̀dá pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yàdànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wá rí egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára yẹ̀ rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Ẹ lè máa wò pé à Masbin tó ń gbé ó ń sùn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. From one meeting to another, kò dẹ̀ sí nǹkan méjì lórí bí ilẹ̀ Yorùbá ṣe máa di òmìnira. Ẹ má yẹ kó yá yín lẹ́nu. À ṣé o ṣe sọ̀rọ̀ Yorùbá Nation ṣe gbogbo tí ń tẹ̀lé Tinubu? Èmi ò sọ fún yín pé mo join APC o. Mi ì lè sọ fún yín polo Ìgbòho join APC o. Tójú bá farabalẹ̀ dáadáa, á ṣe kí ni? Á rí mú bí Ojukwu ṣe lágbára tó nígbà ogun Biafra, nígbà tọwọ́ Nàìjíríà bà tó sá lọ Ghana, Kò lóṣù 6 tó fi káwọ́ sókè. Olóyè Sunday Igboho, day one wọ́n ti fowó bẹ̀ wọ́n tí wọ́n gbà. Wọ́n lò more than 5 years lẹ́sàá lẹ́yìn odi. Ọlọ́run wá ṣe, Tinubu wá lo agbára wọn àti bàbá wa Olúbàdàn. Bàbá Olúbàdàn ṣàwà láyé láti ọjọ́ yìí nígbà tí Buhari wà mẹ́, wọn lọ́ba tí wọ́n mọ̀ pé àwọn Fúlàní kórìíra wa. Wọ́n mọ̀ pé àwọn Fúlàní ò ní fẹ́ fi wọ́n lẹ̀, wọn ò dára wọn láàmú. Wọ́n dẹ̀ sọ fún wa, wọ́n ní táwọn bá fojú kan president bá ìjọ ìlú bá gbòmìnira. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n mú ìlérí wọn ṣẹ. Ọmọ Yorùbá, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, nǹkan ṣe kí ni ó kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Kó má dàbí pé mass bí àbòsí ẹ ti pọ̀ jù. Ẹja sáré dé ẹ̀ka ìpolówó ọjà kejì. So now, ẹ ká gbọ́.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò. Ó bá ní bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn. Akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayẹrẹ. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó, oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú oorun. Ogun àmúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni. Tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn. Abániyẹ̀ràwọ̀ ẹni wò. Abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ̀ ló kọ.
Now, ẹ káàbọ̀ padà. Iná nọ́mbà àbámáyégún nìyẹn. Ìwọ tó bá fẹ́ dira, fẹ́ ẹwà àsìkò táwa yìí, má jẹ́ kí pásítọ̀ kan parọ́ fún ẹ o. O fẹ́ tẹfá, o fẹ́ gbàwé gbèlú, o fẹ́ ṣe anything spirituality, ẹ pè wọ́n. Now, ẹ ká padà síbi tá a ti ń bọ̀ tẹ́lẹ̀. Kọ́ ló ń jẹ́ ká ó gbà padà sẹ́yìn. Ẹ ká bá resume síbi tá a ti ń bọ̀ tẹ́lẹ̀. Mo ní nǹkan méjì mo mú wa. Ẹlẹ́kejì rèé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí, ẹ lẹ́yìn tí ọwọ́ tẹ àwọn àgbààgbà, ṣé mi sọ fún yín jọ yẹn níjọ́ tó tí àwọn Amẹ́ríkà tí wọ́n launch kan tó launch tó ju àdó olóró sí Sokoto, níbi táwọn afẹ̀mí níṣòfò àwọn kọ̀ọ̀kan pẹ̀lú àwọn leader àwọn Fúlàní cabals. Mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ leader àwọn leader wọn ní àdó olóró ọjọ́ yẹn ti pa, torí wọ́n wà ń bẹ̀. According to kọ́ta gbọ́, wọ́n ní wọ́n fún wọn ní lecture lọ́wọ́ lórí nǹkan tó fẹ́ lọ ṣe lóru yẹn, tó gbọ́n ti wà lórí bike ṣe gbé kọ́kọ́ move lókù ni wọ́n náà lówó yẹn wọlé. Àwọn people that matters in Nigeria tẹ́ mọ̀ lọ́pọ̀, èmi àti kí ó jọ máa rókì pé tálẹ̀ máa ń rí ní party káàkiri tẹ́lẹ̀ tí ẹ̀ rí mọ́. Mo ti ń tì yín bẹ́ẹ̀. Èyí tó bá mi tí mo sọ kẹ́kọ̀ọ́ sí comment section. Now, ẹni tó jẹ́ wọ́n ti kà, àwọn àgbàgbà Fúlàní tọwọ́ tẹ̀, wọ́n ti kà. Mo ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Tinubu ti order, wọ́n sì ti mú, wọ́n ti mú ẹni tó jẹ́ òun ni gun runner fáwọn Fúlàní, ẹni tó máa ń kó bọ́n fún wọn, tó máa ń kọ́ta fún wọn, tó máa ń ẹni tó yẹ pé òun ni life terrorism ní Nàìjíríà yìí. Ọwọ́ ti tẹ̀, ọwọ́ wa tẹ̀ lásán, ó ti wà lẹ́wọ̀n báyìí. Ṣẹ́kó eré ńlá ni ẹni tó ń gba dọ́là lọ́wọ́ àwọn kidnapper, tó ń gba náírà, tó ń gba gold, tó ń gba californium, tó ń gba rhodium, tó ń gba oríṣiríṣi bẹ́ẹ̀ ṣá, ọwọ́ ti tẹ̀ tó fi ń kó ìbọn wọlé fún wọn. Tẹ bá wò dáadáa, ẹ rí i pé àwọn ìbọn kan wà tí ó sì lọ́wọ́ àwọn ọlọ́pàá wa, tó dẹ̀ máa rí lọ́wọ́ àwọn Fúlàní terrorist. Òun lọ́nà ń kó wọlé. Kó má dàbí irọ́, ẹ jẹ́ n kà jáde fún yín. Ṣẹ́yìn náà ti rí i pé kò ṣe ṣeré-ṣeré? So kẹ́ lè mọ̀ pé tá bá ní wọ́n ṣe bẹ̀bẹ̀, wọ́n ṣe. Kódà ó ní kankan tí bàbá Tinubu tún ṣe again mọ́jú èní. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Tinubu ti sign pé kó lọ amend 99 constitution as soon as possible. Wọ́n ní gbogbo nǹkan tó dẹ̀ ń jẹ́ sẹ̀ríà, àwọn ò fẹ́ rí mọ́nú ẹ̀. Yes, this is what we are talking about. Ṣẹ̀rí sẹ̀ríà yìí, òun gangan ní ìpìlẹ̀ gbogbo problem tá à ń ní, because gbogbo àwọn tó ń pa àwọn èèyàn, tó ń ṣe gbogbo ẹ̀, abẹ́ Islam ló ń sá sí, abẹ́ sẹ̀ríà. Wọ́n náà wọ́n ṣe jihad níbo síbo.
Saudi Arabia, ṣé wọ́n ṣe jihad mọ́ ni? Ibi tí wọ́n ti mú ẹ̀sìn wá, wọ́n ṣe jihad mọ́. They are now one of the most highest country when it come to technology. Ó má dì gan tó ń ṣe ní Saudi Arabia. They are doing fine. Ibi tí wọ́n ti lọ mú ẹ̀sìn yẹn wá, they are doing fine. But ní Nàìjíríà bíbá, ẹ̀yin alákatakítí, 95% àwọn mùsùlùmí, terrorist ni wọ́n. Pàápàá jùlọ tẹ́ bá lọ sílẹ̀ Haúsá yẹn, unjustify èèyàn tó ń pa by sharia. Àwa wá sọ páwa ò ṣe, ẹ̀yin wá ń sọ fún wa pé a fẹ́ ẹ̀kọ́, ẹ̀yin gbọ́dọ̀ gbèsè wá sílẹ̀ Yorùbá. Ẹ má gbé bọ̀ náà. Ṣé ẹni olórí burúkú ni yìí ni ìtẹ̀sí fáwọn Fúlàní yẹn ò tó gẹ́? Ẹ kẹwọ́n bí tẹ bá lé ayé àwọn Fúlàní dé, ẹ bá tiwọn jẹ́ pátá. Ẹ tẹ bá àwọn Haúsá dé, ẹ má àwọn Haúsá, ẹ bá tiwọn jẹ́ pátápátá, wọn ò jẹ́ nǹkan kan mọ́. Ẹ ti wá rí pẹ́ tí ibẹ̀ yẹn ẹ ti succeed, ẹ ti wá fẹ́ move further wá sílẹ̀ Yorùbá. Ẹ má bọ̀, ẹ̀jẹ̀ kọ́ má bọ̀ wá, àjẹkẹ́ mọ̀ pé ilẹ̀ Yorùbá ló ń pe bí ẹ̀ ní sóríire. Ilẹ̀ Yorùbá ló ń pe bí abẹ́wà gbà mí ní ẹ̀yìn èèyàn wa. Ẹ tí Tinubu bá fi lè dábàá pé òun fẹ́ yọ ṣẹ̀ríà, ẹ máa pín Nàìjíríà ní, ẹ máa ṣe kí ẹ tẹ́ bá pín ẹ̀ ní sóríire. Ó ti sú àwa gan. Kódà ẹni tó jẹ́ president ìlú yìí, Bọ́lá Ahmed Tinubu, ó ti sú òun gan, kò kọ̀ lè sọ síta ni, being the president of the Federal Republic of Nigeria. Ẹ wá fẹ́ máa threaten àwa bí pé bóyá àwọn àlùmájìrì yín lẹ́ ń bá sọ̀rọ̀. Àwọn oníṣẹ́ àwọn àlùmájìrì tẹ́ ń bá sọ̀rọ̀ ilẹ̀ Haúsá, tẹ́ mú gbogbo àwọn ọmọ Haúsá, tẹ́ sọ wọ́n di àlùmájìrì, tẹ́ bà ayé wọn jẹ́, tẹ́ sọ wọ́n dìdàkudà. Ẹ wá rò pé lè capture South West bẹ́ẹ̀, you are making a very big mistake. Tẹ́ bá pé wà ẹ̀ ní pé ẹ sáré kàbàkàbà. Ah, tẹ́ bá rò pé lè gbé ogun ṣẹ̀ríà wá sí bíbá yìí, ẹ sáré, ẹsẹ̀ yá máa kọ̀ pàkọ́ yín. Wọ́n ṣépè fún yín ni. Ìṣẹ̀ṣe làgbà ń táwọn bàbá tí wàá gbé ní wa lọ́wọ́ lẹ̀ Yorùbá nìyẹn. Àdẹ̀ ní kẹ́nìbọ̀dì máa ń ṣẹ̀sìn tó bá wùn. So tí wọ́n wèrè kan tó bá rò pé bí wọ́n tó ti fààyè gbà ẹ́, á jẹ́ kó wá sáàárín wa, kó wá máa gbé pẹ̀lú wa, kó má ṣe wú ẹ̀. Ó wá rò lọ́kàn pé o ní láti impose ṣẹ̀ríà ẹni wa, then you don't know what you are doing, because it's dead on arrival. Ẹ lọ wo gbogbo àwọn gómìnà wa, àwọn fún wọn reject ẹ̀ tó wọ́n mọ̀ kí táwọn bá dánwó ẹ̀ wò ẹ́, ìtàn ò ní gbàgbé àwọn lọ́nà tí ò dáa. Ṣẹ̀ríà kọ́, gòrílà ni ṣẹ̀ríà tẹ̀ ṣe ilẹ̀ Haúsá tó yẹ pa àwọn Haúsá lẹ́ẹ̀mú tẹ̀ fi ń gbé. Tẹ́ bá ti rí ọmọ kan tó fẹ́ dàbí threat sí yín, ẹ̀ kárùn sí lẹ́sẹ̀. Wọ́n ti mọ̀ kí wọ́n á appeal ṣẹ̀ríà. Tó bá ti lè ka kí ni ṣẹ̀ríà, ojú tán nìyẹn. Kò sí pé wọ́n appeal, kò sí pé wọ́n ń investigate. Tí ó burúkú tó pàṣẹ, tó bá ti lè pa ẹ̀ ṣẹ̀ríà báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ó di ṣíṣe nìyẹn. Àwọn ọmọ tí wọ́n rí bí threat, tí wọ́n support nǹkan burúkú tó ń ṣe, wọ́n á múra àwọn ọmọ yẹn, wọ́n á dógó sí kíni, wọ́n á ka ọ̀rọ̀ sí wọn lẹ́sẹ̀, wọ́n á ní kó lọ bẹ́ orí wọn tàbí kó lọ gé apá kọ̀ọ̀kan, gé ẹsẹ̀ kan. Bóyá APC ẹ̀yin ń ṣe, tóun ṣe PDP, tẹ̀lé rí bí threat, tẹ́ mọ̀ kó lérò lẹ́yìn òkọ́ lè ní ẹ pé ńgbà tí kan náà àwọn leader wọn kírun o, àwọn rí tó ń yọ̀dí wo ìdí ìyàwó níyàwó tó ń rúkú tó ń kírun. Fúndìí èyí kọ́, ojú tó fi rí yẹn kọ́ fọ́ ẹyọ kan, ọwọ́ ẹ̀ tó fẹ́ fọwọ́ kàn kọ́ gé yẹn, ẹsẹ̀ tó gbé lọ́bẹ̀ kọ́ gé méjì tàbí kọ́ gé ẹyọ kan bẹ̀, tó dẹ̀ sí nǹkan tí ó lè ṣe sí. Ṣẹ̀ríà yẹn lọ́wọ́ fẹ́ gbé wá fáwa wò ilé pé wá mi. Àwọn fásitì yìí sọ fún gbogbo àgbáyé wípé we the indigenous people of the Yoruba land, we don't support Sharia, torí pé tá bá ti support Sharia, àti against America nìyẹn. America dẹ̀ lọ́lọ́run ló fún wa lẹ́nujọ́ mẹ́ta yìí tó ta ìsọpọ̀ gbà wálẹ̀ díẹ̀ kó lóye Sunday Igboho tó dé. Wọ́n tún dé tán, àwọn ọmọ àlè kan tó sọ pé ká má gbé security fún, kò lẹ́ experience, kò lọ́mọ ogun, ó dẹ̀ lé Saliu. Saliu tí aláya ẹlòmíì ni yóò lè débi tó wà. Tẹ́yìn gan sọ jáde kí Ìgbòho tó lọ pé ẹ́ Ìgbòho tó bẹ́ẹ̀ kó lọ bẹ̀, àwọn táwọn dé bàbá ẹ̀gbọ́n lọ, àwọn sá padà.
Kìnìkan kìnìkan, Ìgbòho dẹ̀ lọ bẹ̀ lójú gbogbo ayé. So ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, jagunjagun ó yàtọ̀ sí jagunjagun. Ó dàbọ̀. Kó tó wá dàbọ̀, ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ dẹ̀ fún wa ní support. Ó wà very very important. Mo ti sọ, a ti fẹ́ move permanently padà sí Nàìjíríà nísìnyí. A máa ní the studio, a máa ní a lot of things tí ò sọ̀rọ̀ bíi 15 million. Àdẹ̀tọ́ nípa nídìí mobility náà, mọ́tò láti máa move from one place to another. Ó kéré nùkọ́ tẹ́ ẹ̀mọ Yorùbá lè ṣe. Ẹ support wa. Òdu àgbò àkónígbé ọ̀dàlẹ̀ fẹ́ẹ̀ ìjọba fẹ́ support wa, 0214168704, 0214168704, GTB, Williams Olúwa tó sì dáná máa yóò yẹ. Fẹ́ẹ̀ ìjọba fẹ́ wá pè wá fún polówó ọjà, àbẹ́fẹ́ pè mí ṣàkíyèsí fún anything, ẹ pè mí sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70 tàbí 081 76 03 4216, 081 76 03 4216. WhatsApp only ní o. Odò àgbò àkóní gbọ́dàlẹ̀. Ó dàbọ̀.